Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tún kà wá yẹ láti tún pàdé ara wa láàárọ̀ yìí. Lónìí, ọjọ́rú tí ṣe ọjọ́ 14 nínú oṣù karùn-ún ọdún 2025. A yìn Olúwa torí pé Olúwa kà wá yẹ, ó sì tún fún wa ní ojú láti tún fi wò wá. Bẹ́ẹ̀ ni ó tún fún àwa náà ní ohùn láti gbé jáde láti lè bá ara wa sọ̀rọ̀. Ògo ni fún orúkọ Olúwa o. Ògo ni fún orúkọ Olúwa o. Yà á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. Olúgbénga Babátúnjí ní Dáúsìsì Ọ̀ṣun tí Orísun ojoojúmọ́ yìí ti ń jáde. A gbàdúrà wípé iṣẹ́ ìránṣẹ́ àwọn bàbá wa yóò máa tẹ̀síwájú ní orúkọ Jésù. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a ó máa gbéyẹ̀wò ní òwúrọ̀ yìí ni ẹwà ìjọ Ọlọ́run lójú onírúurú oore ọ̀fẹ́ rẹ̀. Ẹwà ìjọ Ọlọ́run lójú onírúurú oore ọ̀fẹ́ rẹ̀. Ibi kíkà wa ní òwúrọ̀ yìí ni Episteli Paul sí àwọn ará Éfésù orí 4 láti ẹsẹ̀ 7 rẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a gbàdúrà kí a tó tẹ̀síwájú. Bàbá Ọlọ́run ẹ̀mí mímọ́, a dúpẹ́ pé ẹ tún fún wa lórí ọ̀fẹ́ yìí, àǹfààní ńlá ni, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
A gbàdúrà bí a ti ń wo ọ̀rọ̀ yìí, ẹ wá bá wa sọ̀rọ̀.
Àmín.
Ọ̀rọ̀ náà tí a ó gbọ́, ẹ jẹ́ kó yé wa.
Àmín.
Ẹ jẹ́ kó yé wa.
Àmín.
Kí oore ọ̀fẹ́ yín kó pọ̀ sínú ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ibi kíkà wa, Episteli sí àwọn ará Éfésù orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 7. Ṣùgbọ́n olúkúlùkù wa ni a fi oore ọ̀fẹ́ fún gẹ́gẹ́ bí òṣùwọ̀n ẹ̀bùn Kristi. Nítorí náà ó wí pé, nígbà tí ó gòkè lọ sí ibi gíga, ó di ìgbèkùn ní ìgbèkùn, ó sì fi ẹ̀bùn fún ènìyàn. Ǹjẹ́ ní ti pé ó gòkè lọ, kí ni ó jẹ́? Bí kò ṣe pé ó kọ́ sọ̀kalẹ̀ pẹ̀lú lọ sí ìhà ìsàlẹ̀ ilẹ̀. Ẹni tí ó ti sọ̀kalẹ̀, òun kan náà ni ó sì ti gòkè rékọjá gbogbo àwọn ọ̀run, kí ó lè kún ohun gbogbo. Ó sì fi fún àwọn kan fífúnni bí àpọ́stélì, àti àwọn mìíràn bí wòlíì, àti àwọn mìíràn bí evangelisti, àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i náà ni ẹwà ìjọ Ọlọ́run lójú onírúurú oore ọ̀fẹ́. Ẹ̀bùn Kristi nínú ìjọ, nínú ayé àwọn ọmọ ìjọ, nínú ayé onípòjìpò ènìyàn jẹ́ oore ọ̀fẹ́ Ọlọ́run. Ohun tí ó fi fún àwọn onígbàgbọ́, ohun tí ó fi fún wa gẹ́gẹ́ bí abánisọ̀rọ̀ oníwàásù, ohun tí ó fi fún ẹ̀yin olùgbọ́ láti máa lò láti fi máa ṣiṣẹ́ nínú ìjọ Ọlọ́run jẹ́ ẹ̀bùn oore ọ̀fẹ́. Onírúurú sì ni ẹ̀bùn yìí. A fi fún àwọn kan, a fi ẹ̀bùn ìwàásù ìhìn rere, a fi fún àwọn kan ẹ̀bùn ìgbaniníyànjú, a fi fún àwọn mìíràn ẹ̀bùn àdúrà gbígbà, a sì fi fún àwọn mìíràn ẹ̀bùn orin kíkọ. Onírúurú ní ẹ̀bùn tí Olúwa fi fún onípòjìpò ènìyàn. Ẹ̀bùn wọ̀nyí wá jẹ́ oore ọ̀fẹ́. Eléyìí ló máa ń mú ẹwà bá ìjọ Ọlọ́run. Nítorí nígbà tí ẹni tí a fún ní ẹ̀bùn ìríran tó ríran, ẹwà ló máa mú bá ìjọ Ọlọ́run àti ìtẹ̀síwájú. Ẹni tí a fún ní ẹ̀bùn láti máa jíhìnrere nínú ìjọ kan náà, ẹwà ló jẹ́ níbẹ̀, eléyìí tó máa fi ìdí àti ẹsẹ̀ ìjọ múlẹ̀. Bákan náà ni ẹni tí a fi ẹ̀bùn onírúurú orin, ẹwà ńlá leléyìí náà jẹ́ fún ìjọ Ọlọ́run. Níbikíbi tí àwọn ẹ̀bùn yìí bá sì ti kó ara wọn jọ, tí wọ́n bá ti pọ̀ sí, Ọlọ́run máa ń bú jáde níbẹ̀. Ẹwà rẹ̀ máa ń bú jáde níbẹ̀, ògo rẹ̀ ó sì máa ń fi ara hàn ní ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀bùn orí ọ̀fẹ́ yìí fi ìṣẹ́gun Ọlọ́run hàn lórí àwọn ọ̀tá ìjọ tí kò fẹ́ kí ìjọ kó dàgbà, pàápàá jùlọ Sátánì èṣù tí kìí fẹ́ kí ìjọ Ọlọ́run kó gbèrò. Ṣùgbọ́n nígbà tí àwọn ẹ̀bùn yìí bá kó ara wọn jọ tí a sì fi ìṣọ̀kan lò, ẹwà Ọlọ́run máa ń bú jáde nínú ìjọ rẹ̀. Nítorí náà, olúkúlùkù wá yẹ gẹ́gẹ́ bí ìjọ láti ṣe àwárí kí ni ẹ̀bùn mi, ká sì máa lo ẹ̀bùn yìí fún ẹwà ìjọ Ọlọ́run. Nípa ṣíṣe bẹ́ẹ̀ ni a fi tún lè máa gbilẹ̀ sí, A ó sì máa jinlẹ̀ sí nínú ẹwà Ọlọ́run tí Ọlọ́run ti fi sí wa ní inú láti àtètèkọ́ṣe wá.
Ní ìtẹ̀síwájú, ẹ̀bùn oore ọ̀fẹ́ yìí a pè ní ẹ̀bùn. Ìyẹn túmọ̀ sí pé kì í ṣe ohun téèyàn ń ṣiṣẹ́ fún, ohun tó jẹ́ pé ẹ̀bùn ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ wípé kò sí ohunkóhun tí a gbà látòkè wá bí kò ṣe pé a fi fún wa. Nítorí náà, a gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run ló fún wa ní ẹ̀bùn yìí láti lò ó fún ògo rẹ̀ gẹ́gẹ́ bí evangelist. Ẹ̀bùn yẹn a fi fún ọ, a fi fún mi láti máa fi jèrè ọkàn ni, torí pé ilé ayé tá a wà yìí fúngbà díẹ̀ ni. Ìdí tí Kristi dẹ̀ fi kú òun ni pé kí a lè gba ọkàn àwọn ènìyàn là. So nítorí náà, ẹni tó bá ní ìtara tí ó ní ẹ̀bùn evangelist, ó nílò láti lo ẹ̀bùn yẹn láti jèrè ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn sínú ìjọba Ọlọ́run. Nípa lílo ẹ̀bùn náà, inú Ọlọ́run yóò dùn. Bíbélì sọ pé ayọ̀ ń bẹ lọ́run fún ẹlẹ́ṣẹ̀ kan tí ó ronú pìwàdà. So ẹ̀bùn Ọlọ́run yìí ẹwà ló jẹ́, torí pé kí ni, tí àwọn èèyàn bá yọ̀ǹda ọkàn wọn fún Jésù nípa iṣẹ́ ìránṣẹ́ àti lílo ẹ̀bùn evangelist, ìgbé ayé wa ní àwùjọ gan á tún yí padà, torí pé kí ni, èèyàn kan lo ẹ̀bùn rẹ̀ láti mú ìyípadà wá sínú ayé àwọn ẹlòmíràn. Olùkọ́ni ńkọ́? Tí evangelist bá wàásù, tí ọkàn èèyàn wá sínú ìjọ Ọlọ́run, a nílò olùkọ́ni tí yóò kọ́ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọnú ìjọba yìí. Ìgbà náà ni wọ́n ó máa dàgbà nínú ẹ̀mí. Bí ènìyàn ṣe ń jẹ oúnjẹ ara tí ó mú un láti máa dàgbà, fún ènìyàn láti dàgbà nínú ẹ̀mí, irú ẹni bẹ́ẹ̀ ó nílò olùkọ́ni tí yóò máa kọ́ àwọn àgùntàn yìí ní ọ̀rọ̀ Ọlọ́run kí àwọn náà kọ́ lè máa dàgbà nínú ẹ̀mí. Tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ìjọ Ọlọ́run yóò máa gbòòrò sí, inú Ọlọ́run yóò dùn. A ó rí i pé òkùnkùn kò ní lè farasin ní àwùjọ wa, torí pé kí ni, àwọn èèyàn ti lo ẹ̀bùn wọn, wọ́n dẹ̀ ti lò fún ìtẹ̀síwájú ìdílé, ìjọ àti agbègbè wa.
Ẹ̀yin ará nínú Olúwa, ǹjẹ́ mọ̀ pé ohun kan ṣe pàtàkì? Kò sẹ́ni tọ́lọ́run ò fún lóore ọ̀fẹ́ ẹ̀bùn kan tàbómi o. Àwa ló wá kù sí lọ́wọ́ láti ṣàwárí kí ni ẹ̀bùn wa, kí lẹ̀bùn mi, kí lẹ̀bùn rẹ. Tí olúkúlùkù bá ti ṣe àwárí ẹ̀bùn rẹ̀, kò nílò ká máa jowú ara wa. Lágbájá ó mà dúà gbà, lágbájá mọ̀rọ̀ Ọlọ́run sọ, lágbájá mọ orin kọ. A nílò láti máa jowú ara wa. Owú jíjẹ pàápàá nínú lílo ẹ̀bùn ara ẹni, ẹ̀ṣẹ̀ ní sí Olúwa. Ṣàwárí tiẹ̀, bó ti wù kó rò pó kéré tó, lò ó fún ògo Ọlọ́run. Nípa ṣíṣe bẹ́ẹ̀, wọ́n ní eléyìí nígbà tí olúkúlùkù bá ṣe àwárí kí ni ẹ̀bùn oore ọ̀fẹ́ tá a fi sínú rẹ̀, ìyẹn ló máa dìnà ohun tí a lè pè ní ìfẹnutẹ́ńbẹ́lú ara ẹni, ìfẹnu máa ba ara ẹni jẹ́ pé ó tiẹ̀ ti lè sàsọtẹ́lẹ̀ jù, ó tiẹ̀ ti lè wàásù jù, ó tiẹ̀ ti lè gbàdúrà jù, ó tiẹ̀ ìfẹnu tẹ́ńbẹ́lú ara ẹni kò ní sí níbẹ̀. Ká má bàa tó máa dẹ́ṣẹ̀ mọ́ ẹ̀ṣẹ̀. Nítorí náà, a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí láàárọ̀ yìí, a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí lákòókò tó ń gbọ́ yìí, o ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí nírú ìgbà tí ò ń wò ó. Kí wá ní ẹ̀bùn rẹ? Ǹjẹ́ o ṣetán láti lò ó fún ògo Ọlọ́run? Ẹwà ìjọ ló jẹ́ o, ẹwà ayé rẹ pàápàá ló sì jẹ́. Kò yẹ kó o jẹ́ kó wà nínú ayé rẹ gẹ́gẹ́ bí adágún, adágún omi tó máa máa rùn nígbà tó bá yá. Lo ẹ̀bùn rẹ lónìí fún ògo Ọlọ́run. Lo ẹ̀bùn rẹ lónìí fún ìtẹ̀síwájú ìjọ Ọlọ́run. Lo ẹ̀bùn rẹ lónìí fún ẹwà ìjọ Ọlọ́run. Lo ẹ̀bùn rẹ lónìí fún ìràpadà ayé àwọn ẹlòmíràn. Lo ẹ̀bùn rẹ lónìí fún iṣẹ́ ìjèrè ọkàn. Lo ẹ̀bùn rẹ lónìí fún ìgbàlà àwọn ẹlòmíràn. Rántí pé Bíbélì sọ wípé ẹ̀yin tí a ti gbàlà, ẹ dìde fún ìgbàlà àwọn ẹlòmíràn. Gbégbèsè lónìí nítorí pé ọ̀la ó mà lè pẹ́ jù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá Ọlọ́run wa, ti gbọ́ ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ náà tí a gbọ́, a bẹ̀ yín Ọlọ́run wa pé kí ẹ ràn wá lọ́wọ́ láti lo oore ọ̀fẹ́ tí ẹ fi fún wa fún ìfẹsẹ̀múlẹ̀ ìjọ àti ẹwà ìjọ yín, àti láti máa pa ìṣọ̀kan àti ẹwà ìjọ àti ara Kristi mọ́, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín.